Hallelujah. Ìjáde rẹ, bó o ti ń jáde lọ lónìí, kó rí àánú ńlá gbà. Àṣeyọrí ńlá tí wọ́n máa béèrè pé báwo ló ṣe rí gbà, lórúkọ Jésù, yóò dà fún ẹ lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí máa jẹ́ ọ̀sẹ̀ àṣeyọrí ńlá fún ẹ. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ máa ṣí fún ẹ. Májẹ̀mú àṣepé yẹn yóò farahàn fún ẹ. Òní jẹ́ ọjọ́ 32 tó parí ọ̀sẹ̀ oṣù kẹjọ. Ó rí àánú gbà lọ́sẹ̀ yìí. Gbogbo tó o bá dáwọ́lé ló máa ṣe rere. Àwọn ìrànlọ́wọ́ tó ń retí, àánú tó ń retí, ìbùkún tó ń retí, ọrọ̀ tó ń retí, gbogbo tí wọ́n ti jẹ́jẹ́ fún ọ pé wọ́n ṣe lọ́sẹ̀ yóò wá sí ìmúṣẹ. O kì yóò bá ìjákulẹ̀ pàdé, o kì yóò bá àtakò pàdé, o kì yóò ṣàṣedànù. In the name of Jesus, you will not labor in vain this week. In the name of Jesus, you will not be a failure this week. In the name of Jesus, nobody will turn you down this week. In the name of Jesus, everything will work in your favor and for your good. The name of the Lord in your life shall be pronounced. Everything that has to do with you, the Lord will perfect it. Go in the might of God and make the best of blessings this week. Ó lọ lọ́sẹ̀ yìí, àánú ń bá ẹ lọ. Ìrànlọ́wọ́ yóò ṣáájú ogun ẹ. Ojú rere yóò tì ọ́ lẹ́yìn. A ó dá àánú pọ̀ mọ́ oore ọ̀fẹ́ láti ṣe ọ́ lóore ńlá lọ́sẹ̀ yìí. Níbi gbogbo tó o bá dé lọ́sẹ̀ yìí, ọwọ́ ìrànlọ́wọ́ kan yóò wá ẹ jáde wá, yóò sì dára fún ẹ. Gbọ́ mi, o ò ní bá àṣetì pàdé lọ́sẹ̀ yìí. O ò ní bá ìjákulẹ̀ pàdé lọ́sẹ̀ yìí. Ọ̀ràn tí kì í ṣe tí ayé ò ní dá sí ẹ lọ́rùn. O ò ní ṣìrìn lọ́sẹ̀ yìí, o ò ní ṣìjẹ, o ò ní ṣìmú, o ò ní ṣìwọlé. Òde tó lọ lọ́sẹ̀ yìí tó ò ní padà wọlé, o ò ní rìn débẹ̀. Ibi tí èèyàn rìn dé tí kì í ti rà àánú gbà, ẹsẹ̀ rẹ ò ní lọ síbẹ̀. Bíbélì sọ pé ẹsẹ̀ olódodo la ó tọ̀. Lọ́sẹ̀ yìí, Olúwa yóò tọ́ ẹsẹ̀ rẹ bí olódodo. Olúwa yóò tọ́ ipa ọ̀nà rẹ bí olódodo, yóò sì ràn ọ́ lọ́wọ́. Ìrànlọ́wọ́ yóò dáhùn fún ẹ, àánú yóò fi hàn, ojú rere yóò lórí gbà lọ́sẹ̀ yìí o, yóò dára fún ẹ nígbà gbogbo. Gbogbo àwọn tó yẹ kó ṣe ọ́ láàánú, wọn ò ní pa ọ́ tì. Àwọn tó yẹ kó ṣe ọ́ lóore, wọn ò ní kọ̀ òun rẹ lọ́sẹ̀ yìí. Ọwọ́ ìrànlọ́wọ́ tuntun yóò dáhùn fún ẹ, ara yóò dẹ̀ ọ́, yóò sì dára fún wọn. Gbogbo nǹkan tó rò pé ipá rẹ ò ká láti ṣe, lórúkọ Jésù, àánú máa yanjú ẹ lọ́sẹ̀ yìí. Gbogbo tí ipá làálàá rẹ ò ká láti ṣe, àánú máa ṣe láṣẹ pé lọ́sẹ̀ yìí. Ìwọ ni mò ń bá wí, ọmọkùnrin, ọmọbìnrin tó ti sú yìí. Ìkóríta tó wà yìí gangan ni ọ̀run ti fẹ́ dé sí ẹ. Nígbà tí gbogbo èèyàn pa ọ́ tì, tí ò sẹ́nìkan níwájú, tí ò sẹ́nìkan lẹ́yìn, ogun Ọlọ́run máa dìde sí ọ. Bíbélì nínú ìwé Psalm 27 verse 10, ó ní nígbà tí bàbá àti ìyá bá pa mí tì, onígbà náà ni ọ̀run yóò tẹ́wọ́ gbà mí. Ní ìkóríta tí gbogbo èèyàn ti fi ọ́ sílẹ̀ yìí, tí wọ́n rò pé o ò mọ ohun tó ń ṣe yẹn, lórúkọ Jésù, Ọlọ́run máa dìde sí ọ. Àánú máa jáde sí ẹ níbi tí ìrètí ẹ ti pin. Ó rí ìrànlọ́wọ́ gbà, wá sì rí àánú gbà. Ọkà àdàbà rẹ o. Bíbélì nínú ìwé Psalm 74, ó ní a ò ní fi fún ẹranko ìgbẹ́ jẹ. Lọ́sẹ̀ yìí, wàá dá ohun rere ṣe. Ẹ̀rí yóò sì tẹ̀lé gbogbo làálàá rẹ, wàá sì rí ohun rere tọ́ka sí. Ó ń lọ lórúkọ Bàbá, ó ń lọ lórúkọ tí Ọmọ, ó ń lọ lórúkọ tí Ẹ̀mí Mọ́, ó ń lọ kórè lọ́sẹ̀ yìí. Àwọn tó bá ṣe ọ́ láàánú, káwọn náà ra àánú gbà. Àwọn tó bá ràn ọ́ lọ́wọ́, káwọn náà ríran wọ́n gbà. Níbi tí wọ́n náà ti kànlẹ̀kùn, kílẹ̀kùn ó ṣí. Níbikíbi tó ti kànlẹ̀kùn, ilẹ̀kùn máa ṣí fún ẹ. Ọ̀run ìrànlọ́wọ́ rẹ máa dé, yóò sì dára fún ẹ. Ògo ni forúkọ Olúwa. Àkókò orílẹ̀-èdè yìí, àkókò ìnira àkókò yìí, lórúkọ Jésù Kristi, kò ní bo ògo rẹ mọ́lẹ̀, kò ní fi làálàá rẹ ṣòfò, ò ní jẹ̀bi wá sáyé, ó kì yóò sì kábàámọ̀. I prophesy in the name of God, everything will work in your favor and for your good. Hear this, nobody will announce your obituary now. The death that is so cheap now, that death will not locate you, will not locate your family, will not locate your children, will not locate your husband. The name of the Lord shall be pronounced in your life, and it shall be well with you. Go in peace and make the best of success. In the name of God the Father, do I declare to you. In the name of God the Son, in the name of the Holy Spirit, everything will work in your favor and it shall be well with you. God bless you. God bless you. I decree, God bless you. You can be part of our program. Tomorrow we'll be in Ikorodu at God of Possibility Camp Branch. On Wednesday, we'll be at Peculiar Mercy Cathedral for Hour of God Mercy. Same thing, Hour of Transformation on Thursday at Cement Bus Stop. Then on Friday, we're always at Orioke Májẹ̀mú Àánú in Ibadan. That is where God released His mighty hand of mercy upon people. The Lord will bless you. You can get in contact with us. Call the number for any prayer, for any counseling and prayers. The Lord will answer you speedily, and it shall be well with you. Ìwọ kọ́ ló sunkún lọ́sẹ̀ yìí. Ìwọ kọ́ ló dààmú lọ́sẹ̀ yìí. Ìwọ kọ́ ló pasán lọ́sẹ̀ yìí. Ní orúkọ Jésù ni mo sọ, ìwọ kọ́ ló sunkún lọ́sẹ̀ yìí.
Ìwọ kọ́ ló pasán lọ́sẹ̀ yìí, ìwọ kọ́ ló sì máa pòfo lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí máa jẹ́ ọ̀sẹ̀ ìbújáde ńlá fún ẹ, yóò sì dára fún ẹ. Jésù Olúwa tó lùgbàlà wa. God bless you. God bless you. Prophet Ade Agbose, you are blessed in Jesus' name. Amen. Amen.